Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
الحمد لله رب العالمين، الرحمن الرحيم، ملك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وأتباعه أجمعين، آمين.
آمين.
السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Olúwa wa, a dúpẹ́ fún ọ.
الحمد لله.
Ayin ìwọ Ọlọ́run, Ọlọ́run ọba wa, ìwà níyìn wa lónìí, a mọ̀ lóore. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ńlé àti ní gbogbo ibikíbi, àtàwa náà tá à ń sọ̀rọ̀ tẹ́ ń tẹ́tí sí, àtẹ̀yìn àtàwa àrùn fáyọ̀ bí ó ṣe ká dúpẹ́ tá a tún gbọ́hùn ara wa.
الحمد لله.
Ẹ̀rí wa tẹ́tí sí, àwa náà sì ń rí nǹkan sọ tẹ́ ń tẹ́tí sí, a dúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Ìjẹ́jọ́ là ń kó tó dijọ́ mẹ́jọ, ìwọ Ọlọ́run, a dúpẹ́ fún wa tún dòní. Ee Ọlọ́run, kò sí nǹkan kan tó yẹ ìwọ Ọlọ́run tayọ kéèyàn dúpẹ́ fún ìwọ Ọlọ́run.
لك الحمد يا ذا العرش يا خير معبود.
Ìwọ Ọlọ́run, wọ́n ló ní gbogbo ọpẹ́. Ìwọ ọba tó ti gbé bẹ́yàn ọba sìn ọ́, Olúwa rẹ̀ ń ṣera rẹ̀ ni. Ọlọ́run lọ́mọ ya àwọn ẹ̀dá tó dá tí wọ́n ń sìn ọ́, àwọn tó ń ferí kalẹ̀ ń bẹ, wọn ò ní gbérí nílẹ̀ hatta yawmal qiyama, títí dijọ́ kìyàmà. Àwọn tó rùkú fún wọn Ọlọ́run bẹ nínú àmàláyíkà, wọn ò ní kú òní rùkú ni hatta yawmal qiyama. Ìwọ Ọlọ́run, bẹ́ẹ̀ náà làwọn tí ń sìn yín wọn ò ní dákẹ́.
ويا
Bàbá wa rẹ̀ nìkan tó lóun òyìn wọ́n Ọlọ́run, àbóhùn òrùgbẹ́ fún Ọlọ́run, àbóhùn òsìn wọ́n Ọlọ́run, à ń ṣe rẹ̀ ni.
خير محمود.
Gbogbo etí tí ń gbọ́ wa ní Diamond 88.7, your shining supreme, ńbẹ̀ la wà yìí.
أن لست والدا.
Iléeṣẹ́ rédíò tí ń mì jìnjìnjìnjìnjìn.
ولكنك المولى ولست بمولود.
Iléeṣẹ́ rédíò yìí, Diamond 88.7 yìí, kò lẹ́lẹ́gbẹ́, irú ẹ̀ sọ wọ́n ní bíbá yìí. Olúwa wa, adúpẹ́ fún ọ̀pá tún wà ń bẹ̀ lónìí.
وأنك معروف ولست بموصوف.
Gbogbo ẹ̀yin tá a máa fún wa ní ẹ̀bùn lórí ètò Asahabul Janna ní Diamond 88.7, adúpẹ́ fún yín. Bàbá wa Sanni Adélọ́dún, adúpẹ́ fún yín o. Ambassador Tajudeen Ọlẹ́sìn, adúpẹ́ fún yín o. Ìyá wa Alálùkọ̀rọ̀hánì, Alhaja wa Ìrìọ́lá, adúpẹ́ fún yín. Bákan náà la dúpẹ́ fún Alhaji Hasan Taijiwa Ilépo Pẹtiró, adúpẹ́ fún yín. Gbogbo yín bẹ́ẹ̀ la dúpẹ́ fún bàbá wa Mọ́díbọ̀, adúpẹ́ fún yín. Alhaja wa Halima Adélọ́dún, adúpẹ́ fún yín. Alhaji Abdulrasheed trader dealer, bàbá olówó nù ni, ọlọ́mọba ṣe dáadáa fún yín.
Àmín.
Gbogbo ẹni tí ń fún wa lé ẹ̀bùn lórí ètò yìí, gbogbo yín la dúpẹ́ fún o. Ọlọ́run ò ní pa yín lẹ́kún o.
اللهم آمين.
Gbogbo aláta, oníyọ̀, òun rẹ̀sì, òun gàrí, olóròóró, òun gbogbo ẹ̀, kọ́dà onírú tí ń gbọ́ wa, àwọn tí wọ́n ń wa mọ́tò lọ ni, ẹni tí ń bẹ lórí ọ̀kadà ni, ẹni ó wà lọ́fíìsì ni, ẹni ó wà ní ọjà rẹ̀ ni, ní mandate ni, lọ́jà tuntun ni, lágọ̀ọ́ ni, gbogbo bí yòówù tẹ́ ẹ lè wà pátá tẹ́ ẹ ti ń gbọ́ wa, adúpẹ́ fún yín o. Ọlọ́run jẹ́ káwa pẹ̀lú yín náà jẹ́ tẹ̀lá ní Muhammad wal janna.
صلى الله عليه وسلم.
À ń bẹ́ nù afáyọ̀ Islam, ẹ sálámà sílé káyé ọmọ pé àtúnjọ ń bẹ ní.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Afáyọ̀ Islam, Ọlọ́run jẹ́ àárín yín pẹ́.
آمين.
Dákun Ọlọ́run, a lo ayé dé àsìkò kan, ìgbà kan, táwọn míì ń pa àwọn kókóró pa àwọn àáfàá dání. Ọlọ́run àbíọ́ ni gbogbo orú àwọn tí máa yẹ̀yẹ́ àwọn àlùfáà, àfi wọ́n léwọ́ Ọlọ́run lọ́wọ́, ibi yòówù tí wọ́n lè wà, má jẹ́ wọ́n bọ́ ńbẹ̀.
آمين.
Gbogbo ẹni tí ń bá ń pò wọ́n dọ̀tí àwọn àlùfáà, òun ọ̀kan àwọn àlùfáà lábùkù nílọrin yìí, Ọlọ́run ìwọ́nu àwọn nù ni, àfi wọ́n lé ọ lọ́wọ́, fagbára rẹ̀ hàn wọ́n.
آمين.
Torí pé ìlú yìí, ìlú àwọn ẹni Ọlọ́run ni ìlú yìí, Ìlọrin yìí, ẹ jẹ́ máa dákọ̀ ẹ̀, Ìlọrin yìí.
Ìlú mímọ́ ni.
Ìlú mímọ́ ni.
Ìlú àwọn arúgbó mọ̀kọ́dásà.
Àfàwẹ̀ wàsílám, àwọn nǹkan kan bẹ́ẹ̀ ń lọrin nípa bá àti ṣe sin lọ́hùn tí ò sínú mi.
Òun náà kò ṣe rẹ̀ bẹ́ẹ̀ o, bó ti wù Ọlọ́run.
Ìlọrin kọ́ ló sì ṣe rẹ̀ bẹ́ẹ̀, bó ti wu Ọlọ́run ló ṣe Ìlọrin. Ọlọ́run adúpẹ́ fún àfìlọrin lé ọlọ́wọ́ mọ́jà púpọ̀ ọkàn lọrin, mọ́síjọ́ ọkàn bá wa, mọ́jọ́ ọkàn àwa tí wọ́n ń jọba fún, mọ́jọ́ ọkàn àwọn náà tí wọ́n ń jọba wa. Gbogbo àwọn màmú wa àgbà, Ọlọ́run bá wa pẹ̀lú yín. Ìmáàmù Málé, Ọlọ́run bá wa kún yín. Ìmáàmù Gàmbàrí, Ọlọ́run bá wa kún yín. Ajanasi, Ọlọ́run bá wa kún yín. Bàfà Àràbànà, Ọlọ́run bá wa kún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ lérí àwọn àlùfà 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 àlùfà, ẹ̀yin tẹ́ ẹ rólé bẹ̀rẹ̀ látọ̀rọ̀ bàbá wa Alhaji àgbà tòní, Ọlọ́run mọ́sà bá wa kún yín. Bàbá wa Lágége tòní, Ọlọ́run mọ́sà bá wa kún yín. Gbogbo àwọn tẹ́ ń wá ń rólé fún ni, Ọlọ́run bá wa yáàfi gbogbo wọn. Ọlọ́run la ilaha illallah. Gbogbo ojúlé kọ̀ọ̀kan pátá táwọn àlùfáà wa, gbogbo yín ládàá kọ o, àjọbì kankan lẹ̀ nínú ilé àwọn àlùfáà ńláńláńláńlá. Ọlọ́mọsà bá wa dúró tinú lé yín, mọ̀jẹ̀ lé yín ó dahoro. Ọlọ́run la ilaha illallah. Dákun Ọlọ́run, mọ̀jẹ̀ lé yín ó pò fọ́ àfa. Ọlọ́run mọ̀jẹ̀ wọn fẹ́ lómi wàá sàfà nù lé yín. Ọlọ́run la ilaha illallah. Afa yẹ wàsílámù.
Sọ̀rọ̀ náà láàfáà àtàwọn ọmọ wa.
Ọlọ́run sàwọn náà láàfa àtàwọn ọmọ wa.
Àbáríkà ó sì pọ̀.
Ẹ dákun ṣàánú wa Ọlọ́run àtàwọn àrọ́mọdọ́mọ wa. Afa yẹ wàsílámù.
Ọlọ́run pẹ̀lú.
À ń bẹnu mọ́lídì nàbí.
Sallallahu
alayhi wa sallam.
Mọ́lídì nàbí.
يا سيد السادات جئتك قاصدا.
Àríjú rídọ̀ọ́ka wa ahtami bihimaka.
أرجو رضاك وأحتمي بحماك.
Ah, Ànábì Muhammad.
يا خير الخلائق إنني قلبا مشوكا لا يروم سواك.
Àfa àwẹ̀ wàsílámù. Inú gbogbo àwọn ànábì Ọlọ́run, àwa àríwá ànábì Muhammad.
Òun náà lọ́bí, òun náà ládé wọn.
Òun náà ni Adé gbogbo wọn, ànábì ládé gbogbo tí ń jẹ́ ànábì Ọlọ́run.
adé gbogbo wọn. Akẹ́yìndé gbẹ̀gbọ́n.
Akẹ́yìndé gbẹ̀gbọ́n ànábì Muhammad náà ni.
أهواك.
Ọmọ àwọn ànábì Ọlọ́run ní í ṣe. Àmọ́ lọ́n fi wọ́n, ó tún wá fi wọ́n ju àwọn yòókù.
Ọwọ́ àfi wọ́n ju gbogbo wọn lọ.
أهواك.
Ajẹ́tùmọ̀ bí ń bọ̀ àfa àwẹ̀ wàsílámù. Bẹ́ẹ̀ bá déwájú ẹlẹ́mìí tẹ́ bá ní dákun dákun ṣàánú mi fún mi ní tí wọ́n jẹ wọ́n fà nẹ́bí Zakariya ó bí ọ yóò máa wòyàn báyìí.
Ànábì Ọlọ́run sì lòun náà.
Ànábì Ọlọ́run sí ni. Bẹ́ẹ̀ bá sì ń bẹ nìkan ní pé àkèé ṣe tó le tó báyìí ìyá Motúnráyọ̀ aláàfà nẹ́bí Àyùbá bẹ̀ ọ́.
Kọ́dọ̀ ó lè jiyàn pé sáà ànábì làyùbá.
Sáà nẹ́bí làyùbá tẹ́ fi ń bẹ̀ mí.
Ògèdè Àyùbá ẹnu ọ̀nà wọn.
Ògèdè Àyùbá ẹnu ọ̀nà wọn lòún fi ń wò. Bẹ́ẹ̀ bá ní ọ̀fà nẹ́bí Àyùbá bẹ̀ ọ́, àá sá anabi Àyùbá wájà anabi ẹ fẹ́ fi yàn bẹ̀mí ẹ̀ bá anabi bẹ̀mí.
Kò sì yé ni.
Kò sì yé ni. Kì í ṣe kó yẹ yé anabi Bá anabi ṣe tó ni.
Ànábì ṣe tó ni.
Màkàmà anabi ni. Iyì anabi ni. Ipò anabi ni. Sallallahu alaihi wasallam.
Gbogbo àwọn tá à ń dákọ̀ wọn ga, kò sẹ́ni ó tó wọn ní ẹ̀dá.
Kò sẹ́ni ó tó gbogbo àwọn tá à ń dákọ̀ yìí náà. Sakariya ni, Àyùbá ni, Isa ni, gbogbo wọn.
Àmọ́ anabi jù wọn lọ.
Àmọ́ anabi jù wọn lọ.
Sallallahu alaihi wasallam.
Ọmọ ìyá mi nulẹ̀ yẹn ní ẹ bá ju ọ lọ gbà fún gbà pé lẹ́nu tọ́lọ́ ń gbẹjọrí yín nù ni. Ó lè kéré àmọ́ Ọlọ́run gbé nǹkan fún.
Ètò Ọlọ́run.
Ọlọ́run gbájúlọ fún ètò Ọlọ́run ni.
أنت الذي لولاك ما
Ó sallallahu gbogbo ẹ̀yin tẹ́ bá ń bẹ nílé tẹ́ ń bá ń gbọ́ wa ní Diamond 88.7.
Lọ́jọ́ náà lọ́hùn, lọ́jọ́ náà lọ́hùn, wọ́n múra tí wọ́n bí ànábì báyìí. Lọ́jọ́ náà lọ́hùn, wọ́n múra tí
wọ́n múra tí wọ́n bí báyìí.
Ó sì wà nínú oyún lọ́jọ́ náà lọ́hùn báyìí.
Àbáwọ̀ yà dáhùn lọ́wọ́ pẹ̀lú. Anta allazi lamma tawassala Adamu min zallatin bika
fasa wa abaka. Gbólóhùn ẹ̀kan nù, bàbá rẹ̀ sì ní í ṣe.
Sallallahu alaihi wasallam.
توسل آدم.
Ìgbà nẹ́bí Adama tó àfa tó rí hílà hílo, ìwọ ànábì lè ṣe tàwásùlì, ìwọ ló fi ṣàkàsọ.
Lápèjúwe ànábì Ádámà lásìkò rẹ̀ kápẹ́sẹ̀ mú wọn.
Ẹ̀yà yìí kápẹ́sẹ̀ mú wọn.
Epo wọn.
Epo wọn.
Èlùbọ́ òsè tọ̀.
Dísù wọn tún gbéwó lórí.
Èlùbọ́ òsè tọ̀.
1,000 kìíní kan bò mí, 1,000 kìíní kan bò mí.
Ádámà wa kí ló wá kù báyìí tí ọ̀nà onígbègbà.
Ànábì Adama wa ń bò láwọ̀ àgbègbè sẹ̀ mọ́lòdì ń tọ́jà yìí.
Àwọn ọmọ Ádámà náà nìkan tí wọ́n ń ṣe láyé lónìí.
Àwọn ọmọ Ádámà náà nìkan tó wọ́n ń ṣe.
Tọ́ afa nàbí bẹ́ẹ̀ ló kù.
Ah,
Bí bàbá wa ti ṣe ń jọ́sí tó fi ànábì bí Ọlọ́run tọ́lọ̀ ń ṣàánú Ádámà, ṣàánú àwọn ọmọ Ádámà lónìí.
Bẹ́ẹ̀ni. Àbáyọ̀ Islam àṣẹ asọgbọnú ọ̀rọ̀ ni pé kò lè burú kí bàbá fọ́dọ̀ ọmọ àwọn lọ́rùn.
Àbí ti Muhammad kọ́.
Gbẹnu kó ń bẹ̀.
Tí Muhammad kọ́.
Bíi tàbí Muhammad kọ́.
Tí Muhammad kọ́.
لما توسل آدم
Bí tànẹ́ Muhammad kọ́. Sallallahu
Nígbà nẹ́bí Ádámà rí ilá yìí ló ha ìwọ ànẹ́bí lẹ́ni tó ṣe pé fi ṣe àkàsọ̀ lọ́dọ̀ Ọlọ́run.
من زلة بك فاز
Ìgbò fi ọ̀sà àkàsọ̀ lọ́dọ̀ Ọlọ́run ìwọ àlàyé ìwọ ànẹ́bí Muhammad fáàzà Anabi Adamu ọdẹ tó wá jèrè látara ìfiọ́sàkàsọ tó fi ọ́sàkàsọ lọ́dọ̀ Ọlọ́run.
Àdínáàní.
وأباك.
Bàbá rẹ̀ sì ni.
Kámọ́ àbí.
ودعاك أيوب بضر مسه.
Kamo
Ọlọ́run
ní tura
Orin tá à ń tìrìtì lọ́wọ́ yìí, Ọlọ́run mọ́sá kẹ́hìn wá sí àgbáyé.
Àmín.
Ọlọ́run bá wa yáàfin wá sí àgbáyé.
Àmín.
Àtàwọn àtàfà àwọn àtàfà àfà àwọn àtàwọn tó bí wọn àtàwọn aràn wọn.
Àmín.
Antalladhi lamma tawassala omi ó sì fẹ́ bọ́ lójú wọn àti àgbáyé tá a bá pé tí yín gàrà nílé kí wọ́n dàbí yàrá.
Fúnfẹ́ ànábì.
Ó
أنت الذي
Omi ọ̀fẹ́ bọ́ lójú wọn láàrin wa.
Òun wà sí àgbáyé ní àsálátù ni.
آدم
Mo ti ronú lọ ni.
من زلة بك
فاز وأباك.
Antalladhi lamma rufi'ta ila sama bika qad samati wa tazayyanat
شوراك.
Orin tá à ń ké láàárọ̀ yìí yóò mọ̀ tí lé ní 30 ọdún.
Dáadáa dáadáa.
Ọlọ́run ṣe nǹkan lára ọpọlọ fa.
بك قد سمت
Allahu Akbar.
Ọlọ́run gbangba rẹ̀ Ọlọ́run lára ọpọlọ là ń ti mú jáde
Wọ́n sọ pé bá wa kẹ́ wọn, alájẹ́ bàbá wa kẹ́ wọn.
Kẹ́ wọn.
Bàbá wa Sheikh Ahmad. Ilé àfàgbà. Mọ̀mọ́lé ilé mọ̀mọ́ Ahmad.
Mọ́lá Musa.
Mọ́lá Musa.
والشمس مشرقة.
Láyẹrí láyẹrí.
Láyẹrí.
Allahu Akbar. Ìgbẹ́lẹ́rí wọn ni.
La ilaha illallah.
Allahu Akbar.
أنت الذي فينا.
Láyẹrí.
Orin tí mo ké tán láàrin wá sí tí Lárúbáwá fún mi lówó. Lárúbáwá náà mi lówó báyìí.
Àpòkún ni.
La ilaha illallah.
Àpòkún wà wà lílé ọmọ lọ́kà.
Ṣé Fuad ó ní ó nù mí nì. Ó nù mí nì.
Súnmọ́ mi nìyí.
Súnmọ́ mi nìyí. Ó sì fún mi lówó báyìí. Lówó bá dé.
أنت الذي أنت الذي
Èso ọmọ Nàìjíríà o. Ìran ànábì ni.
Ọlọ́run o, báwa kí ànábì Muhammad.
سألت
Àwa ń bẹ́ẹ̀ nù pọ̀pọ̀ sísìn rẹ̀ wọ́n múra tí wọ́n bí ànábì báyìí.
Wọ́n ètí bí báyìí lọ́jọ́ náà lọ́hùn.
Bí báyìí jọ́ náà lọ.
Láyàjọ́ ọjọ́ náà.
Àyájọ́ ọjọ́ náà.
Àyájọ́ oṣù náà.
Àbá ìwà Islam ta ló ní àmọ̀ ṣe mólídì náà?
Nìkan kan ò wí bẹ́ẹ̀.
Ẹnìkan kan wí bẹ́ẹ̀. Àbá ìwà Islam ta ló ní mólídì ọ̀dà?
Ebi náà lásìkò Wọn ò wí.
Ta ló ní mólídì ọ̀dà? Àbá ìwà Islam ọ̀rọ̀ wa lónìí tadullu ala maulidi nabi.
Sallallahu alayhi.
Yóò mọ̀ wá dá lórí mọ̀lídì ànábì, ọjọ́ bí ànábì. La mithluhu qabla, irú ànábì ò sí ṣáájú ẹ̀, wala mithluhu ba'da, lẹ́yìn ìṣẹ̀kọ̀ ìṣúrú ẹ̀ mọ́. Yawma mauliduhu, ìjọ tí wọ́n bí ànábì, huwa yawmun, ìjọ náà ń jẹ́jọ́ kan tó ti pé laysa kabaqil ayyami, irú ìjọ wọn ò sí mọ́, wala layali, irú òru wọn ò sì tún sí mọ́ lẹ́yìn tí ó tún máa bọ̀ wá.
Sallallahu alayhi wa sallam.
Qad ja'ala Allahu yawma mauliduhu lihidayati al-bashariyya.
Ewúro tó ga.
Ẹ Ọlọ́run ṣe kí ló ṣe? Ó ṣe ọjọ́ bíbí ànábì ní ìmọ̀nà fáwọn ẹ̀dá.
Ayé ò sínú mọ̀lẹ́ tẹ́lẹ̀.
Ayé ò sínú mọ̀nà tẹ́lẹ̀.
Inú òkùnkùn wọn wà.
Inú òkùnkùn ni. Huwa nurul Islam, ànábì dé, ìmọ̀lẹ̀ dé, ìmọ̀lẹ̀ fákáyé. Huwa sahibul bayani wattibiyani ani toharat. Ànábì làlàyé gan-an tí fọ́ àlàyé sí wẹ́wẹ́. Inú àwọn àlàyé tó fọ́ sí wẹ́wẹ́, ẹ̀rọ bó ti ṣàlàyé fún wa nípa toharat, bá a ti ṣe mára.
Ẹnìkan ọ̀sàlàyé ẹ̀ ṣáájú ẹ̀.
Ẹnìkan ṣàlàyé ẹ̀ ṣáájú ẹ̀ rí. Nítorí wọ́n fi pè lóhùn gan làlàyé tí fọ́ àlàyé sí wẹ́wẹ́ nù ni.
Tọ́hírù mutọ́hírù lànàbì.
Ànábì wa Muhammad ló ṣàlàyé fún wa bó la ṣe mára, ẹ̀jẹ̀ bímọ ni, ẹ bára yín lò pọ̀ ni, òkú àwẹ̀ ni, nǹkan ànábì ni o.
Tọ́hírù mutọ́hírù.
Wasọlàwátì, àwọn ọ̀run wa táǹkì, ànábì ló mú wa kí bọ́lọ̀ tí ní kí n fún yín pé kẹ́ ẹ máa kí ni.
نبي أقام الدين والدين ماهل.
Nabiyyun aqama dina.
نبي أقام الدين والدين ماهل فهوها قنعة الكفر وهي تشدد.
Ẹ dákun, ẹ̀ tún máa wá gbọ́, ànábì ṣàlàyé àwọn ọ̀run wa bá ti máa kí, ànábì ṣàlàyé rẹ̀ fún wa. Wasakawati, ẹ̀rí nǹkan bá ti máa yọ gbogbo àwọn sàká, ó tún ṣe wàsíyámi, bá ti máa gbààwẹ̀, òun ló mú wá fún wa. Wàlà hajj, bẹ́ẹ̀ ti máa ṣe hajj, ànábì ló mú wá fún wa. Wàlà umura, umura wa ẹ̀ bẹ́ẹ̀ ní kẹ́lẹ́ mi ọ̀ka yìí, umura tó ti lọ nísìn, Ọlọ́run lọ́mọ yẹ bẹ́ẹ̀ bá ní àwọn ààyè ẹ̀sà ẹ̀sà wo ló dé mbẹ̀, kò ní nǹkan kan wí.
Ọlọ́run kọ́ dákun kó fi ta lọ́rẹ ni.
Ọlọ́run kó sọ fi ta wá lọ́rẹ dé.
Ẹni ọmọ bẹ̀ ní orí lọ yìí.
Ẹni tí ó tiẹ̀ wá mọ bí òun dé, ńgbò òun dé bí àyè báyìí, òun ní orí lọ yìí.
Yóò tún máa ṣàlàyé fáwọn èèyàn.
Tí ó tún máa ṣàlàyé fáwọn òun ní orí lọ yìí. Ọlọ́run pẹ̀lú ọlá.
Ọlọ́run bá fi sẹ́ sọ wọn.
Fa awjaba Allahu hubbahu ala kulli insani. Àfáwa ẹwà Islam, Ọlọ́run wá ṣe ní dandan ìfẹ́ ànábì ala kulli insani, lórí gbogbo tí wọ́n bá ń jẹ̀dá kọ̀ọ̀kan.
Dandan ni.
Dandan ni kẹ́ nífẹ̀ẹ́. Lẹ́ànà kulla shay'in ma khalaqa Allahu ta'ala fi intizarihi. Níjọ́ alikiyama, òun nìkan ní gbogbo tọ́lọ́run dá ọmọ retí. Ànábì la máa retí. Wal anbiya'u yatakallamuna an mawlidihi. Gbogbo àwọn ànábì Ọlọ́run wọ́n sọ̀rọ̀ nípa ìjà ànábì. Kọ́dà àwọn olórin náà máa kọ́ lórin. Ó ní tóun bá lọ tán, ẹnìkan bọ̀ lẹ́yìn òun, òun ò tó bàtẹ́ ẹsẹ̀ rẹ̀. Àwọn olórin tó nù, ànábì ni wọ́n rí báyìí. Ẹ̀wọ̀n kan, àwọn ànábì Ọlọ́run kan sọ̀rọ̀ nípa bíbí ànábì Muhammad. Fala inkarun fi dhikri wiladatihi. Kò sí kíkọ̀ kan níbi ká máa rántí ọjọ́ wọn bí ànábì Muhammad. Fa innahu minal bid'ati hasana. Bàbá ní bídíà ni mòlídìí tá à ń ṣe ni, àmọ́ minal bid'ati hasana.
Tó dáa ni.
Minal bid'ati hasana, nínú àwọn àdádálẹ̀ tó dáa ni. Haza daliluhu minal Qur'an al-karim. Eléyìí ni tọ́ka rẹ̀ nínú al-Qur'an alápọ̀nlé. Bisimilahi rahman rahim. Falladina amanu bihi, àwọn tí wọ́n gbàgbọ́ pẹ̀lú ànábì Muhammad, wa'azzaruhu, tí wọ́n ń gbé nítorí, wa nazaruhu, tí wọ́n ràn lọ́wọ́ lórí ẹ̀sìn Ọlọ́run yìí, wattaba'u nura alladhi unzila ma'ahu, tí wọ́n sì tẹ̀lé kíni rí ìmọ̀lẹ̀ tá a sọ fún kíni ìmọ̀lẹ̀ láàyè yìí, òun náà lal Qur'ani. Ulaika humul muflihuna. Ọlọ́run ní ọ̀ká ìmọ̀ yìí wọn, àwọn ni wọ́n jèrè níjọ́ kìyàmà. Walakin àmọ́ yamna'u minhu al-fawahisha, bẹ́ẹ̀ bá máa ṣe mòlúdì ọ̀hún, àwa kọ̀ nínú ẹ̀. Kí la kọ̀? Al-fawahisha, àwọn àṣekúṣe. Kí làwọn nǹkan ọ̀hún rí? Bí ká máa gbé sẹ́ẹ̀lì aláàmú ajá ní mọ́ta ẹ̀sùn mọ́yìn, ká máa fèjì ká gún rẹ̀ ní láyà akọ, ká lọ jókòó nu ọkọ̀, ká máa fọwọ́ rún àwọn ọmọ láyà ká nu ọkọ̀, ká pé mòlúdì láwọ́ láti ìlú kan. Mòlúdì kélé yìí ń wo ẹ̀ ń ṣe patí nù. Wàlífàwáàsídà, gbogbo àwọn àbàjẹ́, ká wá mú sẹ́ńsì, ká wá pọ́n kánú ní wánú mọ́tò, ká wá mú àwọn kíní rogoro tí wọ́n mú tí máa kóró lẹ́nu wọn wọn ni, ká kó kanú ọkọ̀ bá mú, kó kúnnú sèfù ọkọ̀ bá mú, igbó kó kún gbogbo inú ọkọ̀. Àwọn kan ṣe ànábì lọ́kànkan lọ́wọ́, àwọn ṣe mọ́lídì lọ́wọ́, wọ́n ń ka gbogbo kọ̀sídà, ẹnìkan jòkó nú ọkọ̀, gbogbo mukumukun lẹ̀ lọ́wọ́ ń gbà lọ láàárọ̀ ràn yìí. Akọ gbogbo tí bàjẹ́ bàjẹ́ mi mọ́lúdì o. Wàlúgbòlúwò fi ì àtúwọ́ akọ kí ni ìkọjá àlà.
Ẹ má pa ànábì ní tí ò jẹ́.
Ẹ má pa ànábì ló kọ tí ọ̀jẹ́, ẹ má pè ní tí ọ̀jẹ́, ẹ má gbé tayọ ntọ́lọ̀ ń pè.
Torí òun gan kìlọ̀ kó tó.
Torí òun gan kìlọ̀ o pé ẹ má gbé òun tayọ bọ́lọ̀ òun ti tètè òun máa o. La'anna fi salatihi wa madhihi khayru dunya wal akhirah. Torí pé ń bẹ́ẹ̀ bí àsàlátù tẹnu ya kínní àìtí ẹ̀rẹ́ yìí jọ sàn èmi ẹ̀ wà lásàlátù. Ń bẹ́ẹ̀ bí àsàlátù tó ń lọ ni ya Basitu, ya Lukumanu, ya Bukhari, ya Razaki, gbogbo yín bẹ́ẹ̀ tí la, àti baba Muda náà, gbogbo yín bẹ́ẹ̀ tí la àsàlátù ni ẹni ọlọ́tọ̀kàtọ̀kà ńbẹ̀ńbẹ̀ kíní bẹ̀ńbẹ̀ wàmọ́dì yìí kama yin anabi Muhammad nbẹ̀nbẹ̀ khayru dunya, orí ayé, wal akhirah, àjọ kìyàmà. Fi hamlihi, níbi oyún anabi níní ajaibun, èèmọ̀ nbẹ̀nbẹ̀. Ọlọ́ba wa kí anabi Muhammad.
Sallallahu alaihi wasallam.
Àwa ń ṣe mòlídìí ní inú ni àbí? À ń ṣe mòlídìí ní Diamond 88.7, your shining supreme, rédíò tí ń mì jìnjìn jìnjìn.
Gbogbo ọ̀dọ́ yẹ ká máa dákọ̀ Muhammad.
Sallallahu, gbogbo ẹ̀yin jẹ́ ń gbọ́ wa ńlé, ẹ dákun, ẹ̀yin náà ní sallallahu alayhi wa sallam. Ìyá wa lókè lè rú àlàjá wa oníyè pọ̀, ìyá wa dáadáa, Ọlọ́run bá ṣe dáadáa fún yín.
Àmín.
Ọlọ́run níbi tá à ń sọjọ́ òbí ẹ̀ yìí.
Àmín.
Àwọn ìyá wa ń di sí, Ọlọ́run bá ṣe dáadáa fún yín.
Àmín.
Ìyá wa ń lé aláyé, Ọlọ́run bá ṣe dáadáa fún yín.
Àmín.
Gbogbo arúgbó láyé tí ń gbọ́ ètò wa yìí pátá, àtọ̀dọ́, àtọkùnrin, àtobìnrin, gbogbo rẹ̀ Ọlọ́run mọ́sàájọ́ da àtúbọ̀tán yín, Ọlọ́run jẹ́ ó da. Àfọwẹ́ wa Islam sallallahu alayhi wa sallam. Wa fi wiladatihi ajaibun. Bíbí ànábì gan Kọjọ́ bíbí tẹnìkan.
Kọjọ́ bíbí tẹnìkan.
Ẹ̀wọ̀n gan, wà fi nasha'atihi ajaibun. Ẹ̀rí ìmọ̀ ṣèwé ànábì bọ̀ kọjọ́ tẹnìkan. Ewé àwọn míì igbó ni wọ́n fi mu, tànábì ò rí bẹ́ẹ̀. Ewé àwọn míì ọtí ni wọ́n fi mu, tànábì ò rí bẹ́ẹ̀. Àníbẹ̀ bá ń kó mọ́ ń bò míì tí ọba sótì ń bẹ̀ wọ́n ní à ẹ palẹ̀ láàrú náà.
Ẹ má kó bọ́mọ yìí.
Àmọ́ ọ̀nù.
Ẹ má kó bọ́mọ yìí.
Bẹ́ẹ̀ bá sì ń ṣe àwọn ń bò mí abẹ́ ń kó mọ́ ni, tẹ́ ẹ bá wá fi kásẹ̀tì sí Tọ́wọ́ ìpè Kùránù ní kékeré. A'udhu billahi minash shaytanir rajim. Bismillahir rahmanir rahim. Kí ni wọ́n ń pèlè? Ẹ wọ ẹyọ yìí ń kó ẹgbàá ẹ fi sí.
Ọmọ mùsùlùmí náà ni o.
Ọmọ mùsùlùmí ń sọ báwo wọn á kí ẹgbàá ẹ fi léyìí sí ńgbà bá máa gbọ́. Zino mìíràn dínú.
Ẹni ọba gbà.
Mílẹ̀ bá ṣe di ayé ní sunnu.
Èyí tún nù.
Orin náà wọ́n ń gbọ́ wọn àfa.
Ẹni ọba gbà.
Wọ́n ló ti gbọ́ ọmọ lọ, wọ́n ló ti gbọ́ ọmọ lọ, èmi ní I don't want the money I dey find.
Ẹ̀yin náà sì wá ha báyìí.
Wọ́n ti ń wí náà, wọ́n ń wí, èmi ọ̀gbọ́n tí wọ́n ń wí. Mọ́sá ẹ̀ ní money I dey find. Ṣé orin náà sì ní? Ṣé lè ilẹ̀ wa ní agbèsí káyọ̀ Kùránù kú ẹ wá là ń bẹ lọ́hùn kọ gbà. Èèyàn gbé wọn látàgẹ́ ti gbọ́ ọmọ lọ, wọn ni mẹ́ta ní money I dey find. Kí ni ìwọ̀n yìí? Ọmọ mùsùlùmí náà ní kí ẹ yọ kú ẹ fi léyìí sí.
A sì mọ bàbá rẹ o.
Àwọn Aláàjì rẹ sì ṣe báwọn.
Àtàwọn ìyá.
Àwọn màmá náà sì ṣe báwọn.
Àtàwọn ọmọ lọ.
Wàfíìrì dọ́ọ̀hìhì ajá ìbọn. Afáyọ̀ Islam. Wàfíìrì dọ́ọ̀hìhì ajá ìbọn. Ọ̀yàn mú wọn ànábì ìmọ̀tún ni.
Ẹ̀kọ́ sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀kọ́ sì tún wà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ wo nǹkan. Wàfíìrì bùrùsìhì ajá ìbọn. Gbígbé dìde ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìmọ̀ bẹ́ẹ̀ kọjọ́ tẹ nìkan. Wàfíì ghaswatihi ajaibun. Gbogbo ogun tá nẹ́bi jà ìmọ̀ ni. Ó tiẹ̀ dé ń gbò dójú ẹ̀ tán ńjọ́ kan, Ọlọ́run ní kó sọ fún dàkídà ọmọ jáde ni kó ń fọ̀rọ̀ mọ́ fọwọ́ ara wọn pa wọ́n, kó mọ́ fọwọ́ ara rẹ̀ pa wọ́n mọ́. Ẹ wo nǹkan.
Jàgídíjàgan sínú ọ̀rọ̀ rẹ̀.
Jàgídíjàgan ò sínú ọ̀rọ̀ rẹ̀. Sọ fún dà kó jáde nínú ọkọ̀ kó má lọ jagun. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Tó wàmí ni ajaibi fi hamlihi, inú àwọn àrísẹ́mọ̀ tí wọ́n bẹ́ ń gbà wọ́n lójú ànábì, òun ni asahabili fili, àwọn àjọ elérin. Yukhbiru Allahu ta'ala rasulahu bima hadatha li asahabili fili. Ọlọ́run ṣe làbárì, Ọlọ́run ṣe ìròyìn fojìṣẹ́ rẹ̀ ànábì Muhammad pẹ̀lú tó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn àjọ elérin ni. Ṣé àwọn àjọ elérin ń bẹnu Alukurani fi suratul fili? Ẹ̀rí wàzáka anna abura'ata malikul yaman, ọba abura'ata, ọba alẹ́ yaman nù ni, arada an yahdima al-Kaaba, ọfẹ́ wó Kaaba. Ẹ̀wọ̀n kan fazaka ilayha jayshan aziman, jayshan aziman. Ó sì kó àwọn tó nípọn láyà nínú àwọn àjọ ọmọ ogun, ó kó wọn lẹ́yìn. Wàmọ́ àwọn fílùn, erin kọ̀ọ̀kan sì ń bẹ pẹ̀lú jagunjagun kọ̀ọ̀kan láwọn àwọn àrípẹ̀yìn rẹ̀ erin njọ́ náà. Faradallahu kaidahum, Ọlọ́run la dé tí wọ́n padà sí wọn, bí wọ́n ti ṣe tóun náà la fi dé tí wọ́n padà sí wọn. Wa hafazal Kaaba, àwọn Ọlọ́run adáàbòbò Kaaba. Afáyẹ̀ wàsílám, afáwẹ̀ wàsílám, Ẹ sọ̀rọ̀ díẹ̀ nípa pé bó wọn sì bí àná Muhammad.
Ọlọ́run pẹ̀lú yín. Sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá kí ó sí Ọlọ́run.
Sallallahu alayhi.
Ó dé lódì mọ́lẹ̀, ó dé lódì mọ́lẹ̀, ó dé lódì mọ́lẹ̀ o, ó dé lódì mọ́lẹ̀, gbogbo ayé
ló wà lókùnkùn.
Òde ló di mọ́lẹ̀ o.
Wọ́n ló dé lódì mọ́lẹ̀, gbogbo ayé òkùnkùn ló wà.
Wal kainatu diya'un wa famu zamani
Tabassumu wa thana.
Wulida lihuda.
Wulida lihuda.
Falkainatu diya'un.
A jẹ́ pé ètò wákà fẹ́ wí lẹ́nu.
Ntí wí lẹ́nu wa famu zamani wa thana.
Tabassumu
Àṣẹ òde ló di mọ́lẹ̀ o, òde ló di mọ́lẹ̀.
Òde ló di mọ́lẹ̀, ayé ló wà lókùnkùn. Òde ló di mọ́lẹ̀ o.
Àwọn ṣe bá jẹ́ tí mo bí n bá wọn lòdì aré mi lọ.
Tó ní wàásí ló gbé òun náà.
Ìyẹn òun tó wá fà wọn ti wákàtí ooo. Àbá ìwà Islam. Ọ̀rọ̀ mólídìí ànábì kèésò ní nìkan lásọ.
Ń gbọ́dọ̀ pé ojoojúmọ́ gan lọ́nà gan máa sí.
Tọ́ ẹ wá sọ̀rọ̀ pé egbò kí ló ṣẹlẹ̀ gan.
Sẹ́rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà a ní ilhasot. Ilhasot àwọn tó ṣẹlẹ̀ before kún tẹ̀ tó bí.
Sallallahu alayhi wa sallam.
Èyí ń bẹ ńlẹ̀ lọ́tọ̀.
Òun tó yàtọ̀ sí almojizat. Àwọn nǹkan tó ṣe pé látọwọ́ tiẹ̀ gan wonderful ni pé ẹgbẹ́ rẹ̀ mi ò lè ṣerú eléyìí.
Bẹ́ẹ̀ ni, ó di méjì.
Tọ́ Ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ẹnìkan ni tí wọ́n ti ń sọ pé ń bọ̀, ń bọ̀. Kọ́dà ń bẹnu àwọn ẹni rere náà tó ṣe pé kò ní tí ì déhùn ìlóyún ẹ̀ tó ń sọ pé ẹni ẹ ó bímọ kan.
La ilaha illallah.
Àtọ́rọ́ àwọn kan Ọlọ́run fáwọn èèyàn ní ìrìnà anú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ká tó wá pé Muhammad
Sallallahu
alayhi wa sallam.
Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ní Maka, àwọn tí ń gbọ́ tẹ́lẹ̀, kọ́dà débi pé àwọn kan ti ń sọ Muhammad al-Awwal.
Wọ́n ti ń sọ Muhammadu lọ sí wọn gbà.
Muhammad al-Awwal, Muhammad Tani.
Àwọn tí ń sọ lọ.
Wọ́n sọ ọ́ débi Ashiru gan.
Bẹ́ẹ̀ni.
Tó ṣe pé
Òkèlè pé wọ́n ti ń gbọ́ pé alẹ́ nìkan ń bọ̀ sí Muhammad.
Ìròyìn rẹ̀ ló dùn yìí. A jẹ́ pé ìyá tó bí ànẹ́bì, bàbá tó bí ànẹ́bì, bẹ́ẹ̀ bá go through rẹ̀, tẹ́ ẹ bá wò ó, wọn ò wá sí nǹkan kan míì láyé ju pé ẹ sábì Muhammad, ẹ má bọ̀.
Ẹ má bọ̀ wá, ọ parí.
Ànẹ́bì Muhammad yìí sallallahu alayhi wa sallam, ìran tó ti tún jáde kìí sì ìran àbùkù.
Ah, ah. Torí Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fẹ́ lómi wọn ní ẹ̀rí Ọlọ́run fa Aláàjì yọ láàrin àwọn tó bí ni gbogbo àwọn tó bí èèyàn yẹ̀yẹ́ ni wọ́n.
Tànẹ́bì Muhammad.
Tànẹ́bì wa Muhammad rí bẹ́ẹ̀.
Ẹni àpọ́nlé ni, ẹni yìí ni, tó yẹ pé kọ́dà àwọn tí ò ṣe ti tí wọ́n ṣe tiẹ̀ tí wọ́n ò ní gbà fún gan, wọ́n sì ń fẹ́ kọ́ ṣe pé lọ́tọ̀ ọ̀dọ̀ àwọn ló ti
Ọ̀dọ̀ àwọn ọmọ tí ló ti jáde.
Àwọn kan bẹ́nu àwọn tó ṣe pé pàtàkì nẹ́bì dé tán gan, wọ́n gbà fọ́lọ̀ lára nẹ́bì, àmọ́ mùnáfíkí pé bí ó ti jáde yìí, ibi ó ti jáde,
Ibi ó ti lọ jáde, ibi wọ́n ti bí ọ yìí.
Ni ò jẹ́ lèmi ò gbà fọ́lọ̀ tán yanyan gan lára nẹ́bì. Ẹ rántí àwọn Abdullahi ibùnú Salulu.
Tọ́ àwọn tó àwọn nù.
Gbogbo bẹ́ẹ̀ ti rí ẹ pè wọ́n bí àṣà bàbá Salulu ní Salulu ní.
Sàlólò ẹ̀ bá pè é sàlíkù kò wù nù.
Àwọn wọn tẹ̀lé ànábì, àmọ́ mùnáfíkí ò jẹ́ wọ́n gbádùn. Náà ni pé bí wọn náà bá tẹ̀lé yẹn lẹ́ni tẹ̀lé nítorí tọlọ́hun mọ́ ṣe ní ṣe wọ́n ní bẹ́ẹ̀ náà bá tẹ̀lé yẹn, bọ́ bá padà yẹn mọ̀.
Ẹ mọ̀ o.
Àmọ́ bí èèyàn bá tẹ̀lé yẹn tó yóò tiẹ̀ pa.
Àbá ẹ wà dá wà láyé ọdún 3, èèyàn ti padà lẹ́yìn rẹ̀ tó sì mọ̀, yóò sì wà lẹ́yìn rẹ̀.
Òun náà sì ń bẹ́ẹ̀.
Ó yìí ti padà.
Ti padà ọba ọlọ́mọdé aburú ọ̀sẹ̀lẹ̀ sí ọ̀tá wọn.
Aláwí fún un, àwa máa ń sọ fún Sẹ́ẹ̀rí bá ti dé, àwa náà tẹ̀lé lẹ́yìn.
Àwọn ti mọ̀ pé yóò ṣubú.
Bá ti dé, ẹ̀ sáà gbà lójú láàrin agbo ní kífìlà òsì dànù lérí ẹ̀, a máa bá a mú, a máa pé a máa bẹ̀ yín, a wí fún ẹnu wọ̀ọ́ká. Àmọ́ ẹ bá kọ́ lẹ́kọ̀ọ́ bá ẹ wò, àwọn wọ́n sì bá kó bàtà dání.
Ọlọ́mọdé àdáná ọlọ́mọdé àwọn tó ọmọ àjọ wa lọ́la ni.
Àjọ wá lọ́la ni.
Àjọ wá ni.
Àmọ́ òun ni ẹ̀ nà.
Nítòsí lóhùn ó wíìrì.
Nítòsí ló wọ́n sọ ni. Ẹ ti di pé wá dé ntí ó sọ nù, àwọn náà wọ́n sọ pé alájà rẹ̀ kò ibi táwọn ọlọ́la yìí o, ọ̀rọ̀ báyìí ni ẹ sọ. Ẹgbẹ́ mo ti gbé kalẹ̀ yìí ni ẹ gbé kalẹ̀ níbi ayé dé nísìnyí bẹ́ẹ̀ ti gbé kalẹ̀ nu o. Ó ti sọ ọmọ Ọlọ́run pé ntí ó wí ni ọmọ ádámọ̀ nù ni, àwọn sì bá kó bàtà lẹ́yìn.
Sẹ́ẹ̀rí pé bọ́ọ̀lù ń bá lẹ́ni òun lókun.
Kọ́dà wọ́n tún bá tún agbára ṣe lójú agbo.
Sẹ́ẹ̀rí pé bọ́ọ̀lù ń bá lẹ́ni òun lókun. Jàmáà ọlọ́mọsà máa là wá.
Àmín o, àmín o.
Ẹ̀rí Abdullahi baba nabi.
Sallallahu alayhi wa sallam.
Torí àkókò tí o sì ń lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Anabi máa ṣe fáàrí kan
Ẹ wo, a ní béèrè béèrè lónìí. A ní béèrè béèrè, a ní táìmù lẹ̀ báyìí.
Anabi máa sọ pé anabunu zabi hayi. Ẹ̀rí anabi gẹ́gẹ́ èdè Èmi lọ́mọ àárín èèyàn méjì tá a fẹ́ dúnbú.
Anabunu sabi hayi. Èmi lọ́mọ ọ̀ràn èèyàn méjì tá a fẹ́ dúnbú.
Tá a fẹ́ pa. Abdul ẹ̀rí anabi Ibrahima.
Alayhi salatu wa salam.
Ismaila ni bàbá bàbá mi ní í ṣe. Anabi ń ṣe làbárì nù. Bàbá bàbá mi ní í ṣe wọ́n fẹ́ pa òun náà jọ kàn rí. Èyí ń lẹ wá mọ̀ ni bàbá mi gangan Abdullahi.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fẹ́ pa òun náà.
Tó bí mi.
Torí wọ́n ẹbí hayi lànà fi mọ̀ sí báyìí èmi lọ́mọ àárín èèyàn méjì tá a fẹ́ dúnbú.
Anabunu sabi
Táwọn Ọlọ́run ọba wa tá wa gbà á lẹ̀. Àfàgbò gbà á lẹ̀. Àfihànkúnmí gbà Bàbá nàbì lẹ̀.
Bàbá Nàbì.
Abdullahi bàbá nàbì kó tó di pé òun náà wáyé, agbọ́lá àbárì pé ìyá tiẹ̀ náà Fatima ní jẹ́. Abdullahi bàbá nàbì.
Bẹ́ẹ̀ni.
Fatima ní ìyá rẹ̀ jẹ́.
Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ Fatima, a kí yín kú oríire.
Kí ló wá dé? Ànábì rẹ̀ tí wọ́n sọ Fatima ìlà àwọn Yorùbá fi pé wọ́n fi sọ pé ọ̀sọ̀ yàbọ̀.
Ló fi sọ ìyá ó ẹsẹ̀ o.
Ànábì yẹn ṣe Yorùbá o.
Àsọdé ló di malẹ̀ o, òde ló di malẹ̀.
Ànábì Muhammad ọba.
Alóde ló di malẹ̀, òde ló di malẹ̀. Gbogbo ayé ló wà lókùnkùn, òde ló di malẹ̀. Ọ̀ya.
Òde ló di mọ́lẹ̀.
Àwọn èèyàn wọ́n ń jónu lé báwọn.
Àwọn èèyàn ń gbádùn ẹnu lẹ́yìn.
Inú wọn dùn sí bá.
Torí pé kèé sórí rédèrè.
Ìyẹn ni pé ẹni tí ń bá ń dunnú sí ọ̀rọ̀ ànábì torí rẹ̀ náà lànábì fi wáyé.
Sallallahu alayhi.
Ẹni tí bá wọn ń gbọ́ tí ń kórìíra pé Dákun kọ́dà ìwọ àfáà Ìwọ tó ṣe pé mùsùlùmí náà ni ọ sọ̀rọ̀ rẹ dáadáa lára pé àwọn ìwọ̀n sá ń dákọ̀ rẹ̀ tó bá wọn.
Kí wọ́n ń wí. Wọ́n sá ń dákọ̀ anabi náà tó bá wọn, wàhálà tó ń bọ̀ wàhálà anabi anabi anabi.
Kó dépò pé bá dákọ̀ Muhammad lẹ́gbẹ̀ẹ́ Ẹlòmíì fẹ́ kóra rẹ̀ ń jánu débi pé kò ó yẹ kó mọ́nira rẹ̀ mọ́ bíi sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì wà kò lè tó bá kò ní ìdìbò àwọn.
Ànábì ò lè tó bá wọn.
Òun kó bára rẹ̀ bọ̀ nù.
Ń kó bára rẹ̀ bọ̀.
Òun náà ní bá wí. Ìwọ tó bá rí báwọn tó yẹ pé wọ́n ń dákọ̀ ànábì lẹ́gbẹ̀ẹ́ ara rẹ̀ ọmọ bù má sọ.
Ọ̀ ń kó bára rẹ̀ bọ̀.
Òun kó bára rẹ̀ bọ̀ díẹ̀ díẹ̀ nù. Torí àná Muhammad ọ̀rọ̀ rẹ̀ tayọ bẹ́ẹ̀. Ẹni tá tọ́lọ́mọba gan dáa tó tóun náà tún jíire rẹ̀ wò.
La ilaha. Ọlọ́run dá tán tí wọ́n ń jírí ẹ̀ wò.
Èmi náà mo sì dá.
Èmi náà mo sì dá yìí báyìí.
Ẹbí nìkan.
Ẹni wọ́n ń saburú fún tí ọ̀rẹ́ ti saburú fún màtí tí wọ́n á béèrè ẹ̀ pé ah lágbájá tí máa ń ṣe báyìí àrímọ́ ẹ wá lọ.
Ẹ wọ̀n kan. Ọlọ́run gan wa innaka la ala khuluqin azim.
A'udhu billahi minash shaitanir rajim ọ̀ya.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ọlọ́run gan ló dá tán o. Al-Qur'an nínú.
بسم الله الرحمن الرحيم.
Wa innaka.
وإنك لعلى خلق عظيم.
Ìwọ Muhammad, ìwọ ni ìwà rẹ fi dára jù.
Sallallahu alaihi
Ìwọ ló fi dára jù nínú ẹ̀wà nínú ẹ̀dá. Ànábì tó yẹ pé bíbẹ láyé rẹ̀ àlùbáríkà ni. Àìsí láyé rẹ̀ mọ́ gan-an.
Ọwọ́ afẹ́ wá dé ní àlùbáríkà jùgbà
Jùgbà tí bẹ lọ.
Allahu akbar.
Sallallahu alayhi wa sallam.
Wàbúríkìtà fílẹ̀ àhàyáì
Hayyan wa mayyitan.
Wàbúríkìtà mọ̀lúdán.
Wàbúríkìtà nashi'an. Àwọn èdè.
Faburikita fil ahwali hayyan wa mayyitan.
Bíbẹ láyé rẹ̀ àlùbáríkà ni.
Waburikita mauludan. Waburikita nashi'an.
Nígbà tá ànábì ń dàgbà bọ̀ tí ń lo ayé àlùbáríkà ni.
Sallallahu
Nígbà tá ànábì tún kú tán àlùbáríkà ni.
Àlùbáríkà náà tún ni.
Ìjọ tó kú tọ́lá ọ̀rọ̀ ànábì ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ sì bọ́ sọ̀hún ni.
Ẹ máa fò ní.
Abubakar wa wọlé, ó wá sí aṣọ lójú Muhammad.
Sallallahu
الله عليه وسلم.
Fakabala.
Ó kìí sí ẹ.
Ó sì kíkì gbangba wájú ànábì.
Gbangba wájú ànábì Abubakar wa kìí sí ẹ.
Ànábì tó á kìí sí ẹ̀. Ọ̀ ń bẹ láyé ọ̀dà. O tún kú tán ló tún dùn
Ló tún dùn wò yìí.
Abdullahi baba ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ìgbà tó yẹ pé òun náà múra tí ó ń bọ̀ wáyé. Torí bàbá tó bí àwọn tó bí òun náà, bàbá tó bí Abdullahi baba ànábì, Abdul Muttalibi.
Ee o.
Bàbá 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 ànábì.
Bàbá tó bí bàbá ànábì nìyẹn.
Àwọn tó jẹ́ bàbá rẹ̀, àwọn tó jẹ́ ẹ̀gbọ́n rẹ̀, tó jẹ́ ẹ̀gbọ́n rẹ̀, irú wọn ni Abu Jahali wà o. Inú wọn ni Abu Lahabi wà o.
Àwọn bàbá nù.
Ibi inú wọn ni Harisu wà.
Àwọn nù.
Kódà Zubairu ẹ̀gbọ́n wọn jẹ́ fàdé Muhammad.
Abu Talib.
Tọ òun náà tẹ́lẹ̀ torí ẹni yìí ni Abdul Muttalibi ní Maka, ẹni àpọ́nlé ni. Tó bó ti wá jẹ́ ní àpọ́nlé yìí, ọwọ́ apẹ́ kó tó bímọ kò bí àwọn ọmọkùnrin. Ìwọ̀n pé ọba yìí pé mo bá bímọ, wọ́n sì fẹ́ gbẹ́, wọ́n fẹ́ gbẹ́ mọ́ Zemzem, torí wọ́n gbẹ́ náà ni ó nípìnlẹ̀ tí mọ́ Zemzem gbà wá, ọ wá dìgbà kan wọ́n fẹ́ rí i mọ́. Ìwọ̀n abẹ lọ́kàn tiẹ̀ pé ọba yìí pé mo bá sì bí ọmọkùnrin tó tó 10 ni.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ tá a ṣe ní bẹ́ńlẹ̀ yìí, Obìnrin kí ó ṣiṣẹ́ yìí.
Iṣẹ́ tá a ṣe ní. Iṣẹ́ ọkùnrin ni.
Ànábì ní kéde, bàbá rẹ̀ kéde.
Nígbà fẹ́ gbé gọ́tà tá àwa kó jígà láwọn àwọn ìyá kìíní lọ́wọ́.
Kò dá báwọn. Wọn pe àní wọn nẹ́pà wọlé lọ bá ìyá kìíní lọ bá àyè ṣe.
Ìyá kìíní bọ̀dá kìíní ni kọ́ lọ́ọ́ bá wọn.
Tọ́ bàbá bàbá ànábì wa ń jó wọn wá tí n bá lọ bímọ tó tó 10 ni.
N bá lọ bímọ tó tó
10 ni. Ntí táwọn ọmọ yóò ṣe ń bẹ ńlẹ̀ ká mọ́ fọ̀rọ̀ gùn, ọmọkùnrin wa ń dé, ọmọkùnrin wa ń dé. Kódà sọ̀rọ̀ kan jọ̀nà pé kódà yẹn pàkan fún wọ́ lọ́hùn. Tí n bá bímọ ọkùnrin tó bá tó ó lérí nù.
Ó lérí.
Tí n bá bímọ ọkùnrin tó tó Yín sì pàkan fún wọ́ lọ́hùn.
Ibi tó nídìí ọmọkùnrin dé. Ń pàkan fún wọ́ lọ́hùn.
Ìjọ náà lọ́hùn. Ìtòpilẹ̀ ìsìlámù. Wọn bẹ̀ ń bẹ̀. Harisu dé, Zubairu dé, Abdullahi bàbá Nabi ló wá kéré jù. Wọ́n ti wá bí òun náà, òun náà ti dé.
Ó kéré dé báwọn fámìlì wọn.
Ànábì wa lọ, Abdul Muttalibi wa lọ sí fàájì ní Kaaba ńjọ́ kan. Kaaba tó lọ fẹ́ ìdílé tí ń gbẹ̀gbẹ̀ ìbẹ̀ ni pé ǹdẹ́lẹ̀ ọkàn sùn náà ni. Ǹdẹ́lẹ̀ àdéhùn tó bá wọ Ọlọ́run ọba sí lọ́ọ́ mú ṣẹ.
Àwọn wá ń wò pé àdéhùn Ẹ ṣe pé bí wọn náà ti mọ̀ ọ́ ṣàdéhùn, bẹ́ẹ̀ mi náà ti ṣe tá a mọ̀ gbàgbé Èèyàn ni wá, àmọ́ tó o bá gbàgbé tọ́lọ̀ ń bá rán ọ létí mú un ṣẹ.
Àdéhùn wo mo ṣe? Tá a mọ̀ gbàgbé. Dákun mú ṣẹ.
Ìjọ tí ètí dáa fún ọ, ká má wulẹ̀ dákẹ́ wúlẹ̀. Ìjọ tí ètí Ìjọ tí ètí dáa fún ọ, ọ̀ ń kàwé lọ́wọ́ náà ni, ah, mi ṣe fìyà kọ̀ yìí, bọ́lọ̀ ń bá lọ kẹ́mi ìdíwèé yìí.
Dákẹ́ wúlẹ̀. Ah, àwọn ẹbí mi ó gbà Ọlọ́run kẹ́mi.
Àwọn ẹbí náà ni ọ̀gbádùn rẹ̀ mọ́.
Àwọn ẹbí náà ni wàá gbádùn rẹ̀ mọ́. Àwọn ló gbé gíláàsì mọ́tò dúdú wá
Ìlú yìí, tí wọ́n yàtọ̀ ńbẹ̀, gbogbo bá dé, owó ń wá dé.
Òní náà lọ
Ìjọ tó ń wí ẹlòmí náà fi ní kálukú ọ̀sán tí ọba fẹnu rẹ̀ sọ, mọ́ sọ aburú síra rẹ̀ làwọn Yorùbá ṣé Yorùbá làwọn náà.
Àfẹ́ wa Islam. Àfẹ́ wa Islam.
Náà.
Ṣe é rí njọ́ tí inú ni bí ni tọ́ba ti kú ò nínú ìlú kan ni, lórílẹ̀‐èdè kan ni, wàláhì wọ́n gbádùn ara wọn. Inú níbí nínú ìjà gbádùn ara wa. Àfẹ́ wa Islam làwọn á dìgbò fún ẹni tó lè gbóhùn láàkànlẹ̀kùn ẹ̀ tí ó sì fún wa, inú níbí ni ìjà dìbò fún. Ẹ̀rí bọ́ àfẹ́ Ibrahim, àfẹ́ Islam sọ pé òun ló nílé kéwú Ìlọrin lọ́kọ̀ sí, ó ní secondary school Ìlọrin lọ́kọ̀ sí, ó ní primary school Ìlọrin lọ́kọ̀ sí. Ẹ àbẹ́ dìbò, àlọ́ dìbò fẹ́ tó ti pé gbogbo dúkìá rẹ̀ lò.
Ẹ má jẹ́ orí bá wọn.
Tá a bá wá pè é kí lọ́kàn pẹ̀lú ẹ̀ ń pè ń nítorí pé bọ́bá ti ṣe tí ó ṣe tán, tọ́dún rẹ̀ pé tán, ó fúláyọ̀ ọlọ́ntì ẹnu ni rábànà kílẹ̀ yẹn àmì tó ipá wà rẹ̀ láàjọ máa bẹ ẹrù rẹ̀ níbẹ̀ ń lù yìí yóò máa wá sàlámù alẹ́kùn àfẹ́ wà sáà ẹ̀ mo dé lánàá ẹ̀ ẹ́ sí mi nísìn. Inú ni bí ni ìní fìyà jẹ wá lérí gbogbo ètò òdu ẹ máa bọ́rọ̀ nsọ.
Náà ni pé bàbá ti wá ṣàdéhùn kan pé à mi bá ṣe báyìí báyìí ní í ṣe kódé yìí tó ṣe fún ìyàwó rẹ̀ níjọ́ tẹ̀ ń gbádùn ara yín lọ́wọ́, bàbá di pé ọ ti wá káàró òkè tán, nǹkan wá dé tán, ọ̀rọ̀ rí bá wọn, Ọlọ́run ó bì ọ́.
Ní ìyàwó nulẹ̀ mi.
Ẹ̀yin ìyàwó gan.
Kí mo ní ń ṣe báyìí o.
àsìkò tẹ Tó dé àsìkò tí wọ́n máa rí ìmúná nù.
Bẹ́ẹ̀ni.
Àsìkò náà wọ́n rí nǹkan gbà lọ́wọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ alẹ́ gbogbo eré tán, ó dé pé nǹkan dé tán, ó gbé gbọ̀nyẹn wọn bọ́lọ̀ ń bá dé.
Ẹ la ilaha Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ máa sàlìkà wà ní ẹ dákun, à ń fi mọ́lídìí ànẹ́bí Muhammad ṣàlàyé fún yín pé ẹ dákun torí ara tẹ́ ẹ máa gbọ́n bẹ̀ náà ní àlìkáwà ní tẹ́ ẹ bá ṣe, ẹ̀yin aláṣẹ wa, àlìkáwà ní tẹ́ ẹ bá ṣe, ẹ̀yin olófin wa, àlìkáwà ní tẹ́ ẹ bá ṣe fún wa ńgbà tẹ́ ń wápò ní, ńgbà tẹ́ ń wá àyè ní.
Ó le. Torí ìtara tá a máa gbọ́n bẹ̀ náà nù. Ẹ rí i pé ẹ mú ṣẹ.
Ẹ rántí jọ́tọ́ba tó ní àyè tí ó gba àyè lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń lo àyè lọ́wọ́, ẹ rántí ọba tó ní ipò tí ó gbapò lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń lo pò ńgbà tó bá yá tí ó jápò náà gbà máa yín lọ́wọ́, ẹ̀yin tẹ́ ń pàṣẹ, ẹ rántí pàṣẹ tí yín ó nígbà tó mọ, ó ní iye ọdún tó mọ, ó ní iye oṣù tó mọ. Ọlọ́run lọ́ba aláṣẹ lọ tí ó tún jáṣẹ gbà lọ́wọ́ tí ó tún fáwọn míì. Ẹ máa wá rántí Ọlọ́run àlìkáwà ní tẹ́ ẹ ṣe ẹ sí ìka ẹ̀.
Ọlọ́run ò fi ọ̀rọ̀ àlèkáwà ní ṣeré.
Ah, kò fi ṣeré o. Hey.
Ọlọ́run kódà ó lé Abdullahi baba nabi.
Sallallahu alayhi wa sallam.
Kódà ń gbọ́ tá Abdullahi ọ̀ wáyé, Abdullahi tọ́jú baba nabi, ah, ìbọ́lọ̀ dẹ̀gbẹ́ ni òun máa dẹ̀gbẹ́, àwọn máa lọ ní igbó káàkiri.
Bẹ́ẹ̀ni.
Kódà yìí daran.
Abdul Muttalibi.
Abdul Muttalibi.
Ṣé kò sẹ́sẹ̀ nu kéèyàn dẹ̀gbẹ́?
Aa, kò sẹ́sẹ̀ mi kéèyàn dẹ̀gbẹ́.
Ọ̀dà tá a bá wá dẹ̀gbẹ́ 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 tá a débi kan o, tá a wá rí i pé omi yìí ni ajá ni ẹ̀ bàárẹ̀ bàárẹ̀ ẹ̀ lọ́kì lọ́kì àwọn ẹlẹ́gbẹ̀ẹ́ wa yìí má jẹ́ tó lówó gbé ajá ní jẹ́ báwọn àwọn náà tún sẹ́gbẹ̀ẹ́ wa báyìí, òun mu tiẹ̀ ń bẹ̀ mú, èmi náà kẹnu omi yàn yìí, èmi náà mu tèmi sẹ́yìn òun náà tún kò sí kankan.
Ajá náà wọ́n ń pè Ajá lè máa lọ mu tiẹ̀ níwájú kó ibi tómi ṣẹ̀ṣẹ̀ ń sàn bọ̀ wá káwọ́ dúbẹ̀ káwọ́ mu tiwa.
Báwa bá bókèlè kan nù gàrí, ta ni ọ̀ya bàárẹ̀ ọ̀ya tóun náà kẹnu bọ́ gàrí tóun náà bù kan.
Mo ti fẹ́ sọ̀rọ̀ lọ́nbi yìí hùn, ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń sin ajá ò lẹ́kọ̀ọ́ ajá.
Wọn ò lẹ́kọ̀ọ́ bá àti sin já.
Àwọn lẹ́kọ̀ọ́ asájẹ́ sí wọn ní dípò pé bẹ́ẹ̀ ń gbọ́ àwọn ìròyìn kan lọ́jọ́ mẹ́ta yìí, tájá ń lọ fò máwọn èèyàn tí ń pa àwọn èèyàn.
Ní ń gé wọn jẹ.
Náà Kódà gbé ní ọba lẹ́ ajá nísìnyí, èyí ń tún sọ fún mi pé ẹ lọ lẹ́kọ̀ọ́ bí ẹ ti sin ajá.
Gé wọn jẹ. Àṣé gbogbo nǹkan la gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́ ẹ̀.
Ànábì.
Àfáà wà táwọn àlẹ́ lómi kírun wọ́n sàní akírun ni kò lẹ́kọ̀ọ́ ọ̀run
Tẹ́ ẹ bá tún ní alọ bí èyí ò ní sàn, ànábì tún sọ̀rọ̀ nípa bí ẹ ti lẹ́kọ̀ọ́ pẹ̀lú àwọn dábàá.
Àfáà wà sáà alẹ́ lómi lòde kò fún oúnjẹ tí ẹran jẹ kalẹ̀.
Kò fi lẹ̀.
Ẹlòmíì sì di ọjọ́ ọba, ó yẹ tó padà wálé.
Nítorí-
Sàká dákun gbà 3,000 yìí ni.
Ṣé ẹ tiẹ̀ wá
Wọn lọ́dọ̀ tó la ká tó dé, dákun bá fira oúnjẹ máa fáwọn ẹran.
Ṣe tí ẹ wá lásìkò tá a wà yìí nísìnyí, bí yẹn bá kọ́dà di òsèǹsìn nísìnyí, bí yẹn bá múra dáadáa, torí ntọ́jẹ ntí ọ̀jẹ̀ wọn èèyàn gan tí ní nǹkan jẹ náà mọ́jáde yóò fò mọ́ wa ládùúgbò fún un lóúnjẹ rẹ̀ wọ́n bá ń pépà rí ọ̀ka okun wa ta.
Àlẹ́rú ọlọ́run kan ó lódùkú, ó ní tètè máa yóò yàn kọ̀mọ̀ pé tí ó dá wàhálà lẹ̀ fún un.
Kò tún gbọdọ̀
Ọwọ́ ẹ máa gbọ́ ọ̀rẹ́ òdùkú sílé, wọ́n wá ń sè, wọ́n ń sè, wọ́n sì sè ẹ̀wà, wọ́n wá ń jẹ, wọ́n ń jẹ. Ṣé ìwádìí bàbá ní Allahu akbar, Allahu akbar, ashhadu an la ilaha illallah ooo Yóò tún jáde.
Òun rẹ̀ nírun ni.
Ẹlòmíì tó bọ́ bí iwájú lè mọ́mú, àwọn ọmọ rẹ̀ náà sì ni wọ́n kéwú tààrà kan jọ sí lè mọ́mú yìí. Nígbà àwọn ọmọ kejì náà bọ́ bẹ́ẹ̀, alhamdulilayi rabbil alamin arahmani arayi malika pẹ́ẹ́ àṣekiri ni ò sí jẹ púpọ̀, àmọ́ sì jẹ́ ń jẹ pé ibi ayé wọn dé tí gbogbo oúnjẹ wọn yìí bẹ́ẹ̀ bá jẹ́ yòó yòó.
Ọjọ́ jòdùkú ni. Ṣé so tiẹ̀ tó nù?
Iṣó ni.
Inú tí ọmọ kùn kọ́.
Gbogbo àní ọwọ́ ti mọ̀.
Inú tó kùn.
Inú tó nù.
Àránjú yà ni.
Ìwọ Ọlọ́run o, dákun bá wa rọ̀gbà yìí, bá wa dẹ̀gbà yìí
Torí àkókò, Abdullahi Abdul Mutalibi, bàbá bàbá nabi, ó dẹ̀gbẹ́ lọ náà ni.
Sallallahu alayhi wa sallam.
Ó wá rí omi kan tó mọ́, omi tẹ iná sọ omi tí wọ́n lòun gan ṣe mọ̀ lára omi náà pé omi yá ṣe mọ́ báyìí, kò sì sí ọ̀nà tọ́lọ́hún ò lè gbé ara rẹ̀ gbà.
Ah, kí lọ́kàn Ọlọ́run bẹ́ẹ̀.
Ìtorí ìmọ́lẹ̀ ànábì tí ń bọ̀ níbi tí ń bọ̀.
Sallallahu alayhi wa sallam. Ẹ dákun, àbẹ ní Diamond 8.7.
Alámọ̀ sọ lọ Nìkẹ́ tó òní ò lè gbà.
Ọlọ́run wọlé abẹ́ sọ̀rọ̀ dé bàbá wa fi olú tó gbé ètò yìí kalẹ̀ fún wa ní ìpè ká máa sọ tá a fi wọn ara rà á nà tán ní Diamond 8.7.
tá a fi wọn ara rà á nà
Bàbá fi olú, gbogbo ń tẹ́ ẹ níyányá, Ọlọ́run ò ní jẹ́ ó jóná, yóò tún bá yín dìkun, Ọlọ́run ó sì mọ pẹ̀lú yín. Bàbá fi olú àti ìyá wa fi olú àti gbogbo ẹ̀yin ọmọ bàbá fi olú, nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan kan.
Gbogbo àwọn tó jẹ́ létò ń bí yìí náà, Ọlọ́run bá dúpẹ́ fáwọn náà.
Gbogbo àwọn tó jẹ́ létò wa, GM wa ni bàbá wa, HOD marketing ni, gbogbo yín yẹn pátá, ọlọ́mọsábà wa kún yín o.
Sàlékún àánú rẹ̀ lérí àwa náà o.
Sàlékún àánú tiẹ̀ fáwa náà o.
Ọwọ́ rí omi náà tó mọ́.
sásìkì fún wa o.
Omi yìí mọ̀ mọ́ púpọ̀, ó bùn bẹ́ẹ̀ torí mọ́lẹ̀ ànábì tí ń bọ̀, Ọlọ́run wá fi díẹ̀ sára omi hàn. Àṣé mọ́lẹ̀ ànábì ló ti dára omi.
Ìmọ̀lẹ̀ ànábì ti di ara omi yẹn.
Ó ní tọ́lọ̀ fẹ́ ṣe àtorí nǹkan ṣe nǹkan.
Ṣe nǹkan lọ́lọ́run.
Òun bọ́ díẹ̀, ó sin wọ́, ó sin jú, ó tún mú ń bẹ̀.
Ó mú ń bẹ̀.
Ìmọ́lẹ̀ ànábì ti bọ́ sára rẹ̀.
La ilaha illallah.
Ọbọ̀ sára Abdul Muttalibi, bàbá ànábì, ọlọ́ba kí alájà gbà, bàbá ni ó fún àárín yẹn ní ṣẹ́dá.
Abdul Muttalibi.
Kì í ṣe Mutalibi.
Mutakọ o.
Bàbá wa Justice.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ Abdul Muttalib, Abdul Muttalib lẹ́ ń jẹ́.
Bàbá wa Hanbali, ọlọ́mọsàbà kẹwọn.
Ẹ má jẹ́ wọ́n pè é Mutalibi o. Àmín, àmín, Former Grand Kadi nù.
Ìdílé wọn dàrú. Bí bàbá bá pè wọn, bàbá ní Abdul Muttalibi. Tọ bàbá bá nẹ́bí ọwọ́ sin, ó sin wó sin sè, ìmọ́lẹ̀ ti bọ́ sára rẹ̀. Yóò délé dé ọlọ́súnmọ́ kan nú ìyàwó rẹ̀ toró láwọn ìyàwó káàkiri.
Bẹ́ẹ̀ni.
Sẹ̀rí ẹ̀ mọ́ níyàwó púpọ̀ kò àwọn ọ̀tẹ́.
Njọ́ náà Kùránù ètí ìdè.
Tọ ọba dọ́dọ̀ ọ̀kan nú ìyàwó wọn pè ní náà ní Fatima.
Eréṣiṣi àbá àti ẹ̀jẹ̀ adáyé, ẹnìkan ní mọ́síná ẹ̀fẹ́ méjì wàtò làásà mẹ́ta ẹ̀fọ́ àfikún méjì wàrò bá a mẹ́rin ẹ̀wà.
Sàtífíkẹ́tì rẹ̀ lẹ́kọ̀ọ́ béèrè.
Àfàṣe wa kọ́ yé báyìí.
Ẹ máa gbọ́ sẹ́ sàtífíkẹ́tì rẹ̀ àti ibi tó ti ké àti bó ṣe gbà ké. Torí wọ́n kọ́ ẹlòmíì dáadáa, òun ni òlò dáadáa.
Òun ni òlò dáadáa.
Ọba bọ́sà rẹ̀ tán lọ, ọba súnmọ́ ìyàwó rẹ̀, ń súnmọ́ ìyàwó rẹ̀ dé tí ń délé dé, ìmọ́lẹ̀ ara rẹ̀ oorun jọ́ náà ni. Ìmọ́lẹ̀ ara Abdul Muttalib bá bọ́ sára ìyàwó ẹ̀ tí ó bí Abdullahi. Tó oyún náà sáré dàgbà, ara rẹ̀ ó lára mọ́ yí padà.
Ara mi yí padà.
Ara wọn yí padà. Ká mọ́ fọ̀rọ̀ gùn jẹ́mọ́, ó bí Abdullahi.
Njẹ́ wọn àná obìnrin akọ́kọ́ ẹ̀ tán, tó bá kọ́kọ́ ẹ̀ tán káàárọ̀ tó kí wọ́n tán ẹsẹ̀ gbé ẹ̀ tán, Ọlọ́run ọgbà. Mo ti wò yín lẹ́ẹ̀kan, mo rí pé ẹ̀ tún ṣe tẹ̀síbà lọ́wọ́ náà, mo fi wá rí pé ẹ̀ ti parí ẹ̀ tọ́ ọ yẹ kí n rí kinní yìí lónìí, n rí.
Ok, wọ́n mọ̀ sàlàyé rẹ̀.
Njọ́ náà lọ́hùn ńgbà ayé dáa, ayé ti bọ́ sójú, ó ti bọ́ sí eékún nísìn. Ó lóyún, ó lóyún náà ni.
Ń lójúgun.
Ń ló ti ń lójúgun náà ni. Ó lóyún, ó lóyún náà ni nísìnyí. Bá lọ gbé wá bì kan, kò sí tọ́kẹ́ nìkan máa
Ọwọ́ lóyún o kò lóyún níjọ́ náà làwọn òkúnlẹ̀ ní pé kinní yìí mọ́ orí báyìí. Bóyá tún rí iná yóò tún lọ sọ pé Balẹ̀ rẹ̀ náà wá gbé sókè, ah, bẹ́ẹ̀ ni òṣùpá di báyìí lórí ní jò.
Mo tún rí o. Sẹ́ni tí ọmọ iye oṣù tó ń súnmọ́ ìyàwó ní ọmọ iye oṣù tó yẹ kó bí, ẹ máa bọ́rọ̀ ń sọ àfa.
Tó gbogbo ẹ̀ ló sì lẹ́kọ̀ọ́.
Ẹni tó ti mọ̀ gidi gà kó tó wá súnmọ́ ìyàwó.
Hafizal ilahu karamatan li Muhammadin.
Sallallahu alayhi wa sallam.
O ṣeun, Ọlọ́run sọ ànábì ni bí ṣe ń bọ̀ wá lára ìdọ̀tí kọ̀ọ̀kan.
Ìdọ̀tí kankan ò kọjá
lára àwọn tó bí ànábì.
Àwọn tó bí ànábì ò ní ìdọ̀tí la.
Mo fẹ́ wí gbólóhùn kan, kí ló tiẹ̀ gbé jẹ gan Tó wá ní àwọn bàbá bàbá rẹ̀ wọ́n wọ̀ ná.
Àmọ́. Ah, kí ni bẹ dákun?
Èwo lọ́kàn?
Kí ló kì ọ́ láyà náà tó láwọn bàbá bàbá rẹ̀ ọ̀wọ̀ Kí ló gbé mì?
Èmi fi béèrè pé kí ló gbé jẹ. Muhammad.
Kí ló ké?
Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àní kí ló mọ̀?
Kí ló mọ̀?
Ọ̀rọ̀ wo ló mọ̀ ọ́ sọ bá wa ń lọ fi ẹnu àbùkù kàwé lẹ́yìn ni.
Sọ ọ̀rọ̀ àwọn sọ dídìlé Muhammad. Fi wọ́n lẹ̀ báwọn pẹ̀lú.
Ẹ rọra fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ ni pẹ̀lú Ọlọ́run.
Ah, la ilaha
Bàdà mi ni wọn hàlù wálé òhàn.
Àní
Orin yẹn yọ bẹ, ẹ fi wọ́n lẹ̀ pẹ̀lú Ọlọ́run.
Ẹ fi wọ́n lẹ̀, ah, ṣé pàtì.
Ẹ má tú bẹ́ẹ̀ ni wò, ẹ sẹ́ lọ́hùn.
Ìyá ìyá rẹ̀, ìyá bàbá rẹ̀, bàbá rẹ̀ Muhammad.
Sallallahu alaihi
Tó yẹ pé sẹ́ka ká ó kọ́ bá nẹ́bí ṣe ń pọ̀ gan, ó tún ẹ tún fi bí Ọlọ́run.
Ẹ tún fi bẹ Ọlọ́run.
Ọwọ́ asúnmọ́ tán, Fatima Abdullahi Dayi, bàbá nàbí, wọ́n wá sí àgbáyé ní ìyára dàgbà.
Ẹ̀rí ìwà ìsèkínni Batahu Allahu nabatan Hasana.
Yàrá dàgbà. Hasana.
Dáyìí ìwà wọ́n ti ìmọ́lẹ̀ ẹ̀hún ti wá bọ́ sára Abdullahi.
Ó ti bọ́ bẹ́ẹ̀ ni.
Dípò pé Abdullahi bá ń lọ láàrin Mọ́kà, wọ́n máa pè ní Mizibahu Mọ́kà.
Subah.
Oh,
Allah,
Allah.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n máa wo gbogbo, wọ́n yàtọ̀ sí gbogbo ọmọ Mọ́kà.
Wọ́n wá fún
Wọ́n á fún lákọ̀ọ́ Mizibahu Mọ́kà, àtùpà Mọ́kà.
Àtùpà Mọ́kà. Ìmọ́lẹ̀.
Ìmọ́lẹ̀ Mọ́kà tí bá ń lọ, kálukú náà fẹ́ máa gbé.
Gbogbo orúkọ ń bẹ ńlẹ̀ o, àwọn ọmọ wa ò rí jẹ́, wọn ò rí irú nickname báwọn jẹ́ àní broken bottle, apẹ̀rẹ̀ ìjàgbá, basket of trouble.
Àdánwò. Ẹ̀yin wa béèrè, ṣé basket kò wá ti túkà ní wọn?
Wọ́n ti túká, wọ́n ti gbé mi sí kìnìún òkè kúra.
La ilaha illallah.
Ìmọ́lẹ̀ yìí yọmọ àwọn èèyàn mọ̀ wá Abdullahi, wọ́n máa wo gbogbo èèyàn, àwọn ọmọ pé Muhammad ní ń bọ̀.
Wọ́n mọ̀ pé Muhammad ní bọ̀ wá.
Àná Muhammad tiẹ̀ ti tèmi òun náà.
Alóde lódì mọ́lẹ̀, alóde lódì mọ́lẹ̀,
gbogbo ayé ló wà lókùnkùn, òde lódì mọ́lẹ̀.
Abẹ́ ìwà sẹ́yìn mẹ́mọ́ tún wí ẹ̀dá gbẹ́jọ́ ní ìjọba ẹ̀jọ́ àti ìkẹ́tọ̀ọ̀là tó gbé.
Ó ti bùsẹ̀ lẹ́nu.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Ó kù díẹ̀.
Bàbá ń bọ̀rọ̀ ànábì lọ ẹgbẹ́ ìkùsẹ́jú mẹ́ta.
Ó kù kékeré.
Ọ̀ya ẹ̀tún wí kékeré kan.
Ẹ̀rí ọ̀rọ̀ kẹ́ wọ́n á ń gbé, wọ́n á ń gbé, wọ́n á pè ní Mizibahu Maka, àtùpà Maka, kálukú wọn á ń wò. Kọ́dà gan bàbá rẹ̀ ó fẹ́ yàwó fún un lọ́mọ, ó di ọmọ ọdún 18 ni wọ́n fẹ́ yàwó fún Abdullahi bàbá nàbí. Ẹni wá lọ wọ́ọ̀dì lẹ́nu àwọn àlùfáà, ìfẹ́ yà Abdul Muttalib ń fẹ́ yàwó fún Abdullahi.
Sallallahu alayhi wa sallam.
Ibi tó ti fẹ́ yàwó fún òun náà tó wá níyàwó kan mẹ́jọ náà.
Ibi tẹ́ ti ẹgbẹ́ dúró mẹ́wọ̀n, ibi tó ti fẹ́yàwó fún òun náà tó wá ṣe kíni?
Òun náà tó wá níyàwó jọ.
Òun náà tó wá ní ibi tẹ́ ti bẹ̀rẹ̀.
Tọ́pọ̀ wá dijọ́ mẹ́jọ bó ti wá dé gẹ́mọ̀ àmà.
Àmọ́ àbá lọ.
Sẹ́ni yóò ti wá ṣe déédéé ọjọ́ 12 tá a ti bí.
Ẹ lọ́mọ jọ dáa fún yín.
Sallallahu alaihi wa sallam.
Àṣẹ ìkẹ́ tó pé o.
Àmín.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Ìyàwó Kẹ́hìndé Àníkẹ́ lásàdàmù, ìkẹ́ àtọ́là tó pé o.
Sulemana alẹ́ ọlọ́mọsàbá kẹ́ Sulemana ilé kó alẹ́ ọlọ́mọsàbá sànú ẹ̀.
Kọ̀lọ́bá kúndùrà yìí ní wàṣẹ àgbáyé àfáàmì dáadáa.
Bá kẹ́ bá sànú ẹ̀.
Ìjà tọ́lá tó
Ọlọ́ba kẹ́ bàbá oníwàásí àgbáyé. Ọlọ́ba wa gẹ oníwàásí àgbáyé. Ọlọ́ba wa yáfi oníwàásí àgbáyé. Ọlọ́ba sàbójúkúrò rẹ fún oníwàásí àgbáyé. Olúwa ìyọ́nú rẹ bá wa sàlékún rẹ fún wọn. Salatu rabbi wa salamu. Bàbá wa Lájí àgbà, ọlọ́ba wa kẹ́ wọn. Salatu rabbi wa salamu alábìnà Alájí àgbà.
Ọlọ́ba kẹ́ Alájí àgbà.
Rabbi.
Ọlọ́ba kẹ́ wọn.
Bàbá tí í ṣe mọ́lúdì nàbí. La ilaha illallah.
Wa salamu.
Ọlọ́ba kẹ́ wọn.
Alábìnà Alájí àgbà.
Ẹni kéwú tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké, ẹni kéwú tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké o, ẹni kéwú tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké. Afẹ́fẹ́ wàsílámù.
Bẹ́ẹ̀ni.
Alẹ́ ní kéwú tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké.
Àfi kéèyàn tẹ̀lé, àfi kéèyàn tẹ̀lé.
Ọmọ Musa, ẹni kéwú tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké, kéwú Ṣètánì ni kò ní túmọ̀ ẹ̀. Ẹni kéwú tí ó bá tẹ̀lé ń tọ́. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.